Kábíyèsí Olódùmarè, kábíyèsí fáà kí ogbà ìlú wa káàkiri àgbàlá ayé. Ah, wàhálà wa dé báyìí o. Ogun wọlé, ogun gbébọn o. Ogun ti wọlé, ogun ti gbébọn o. Ní òní, fáyín tẹ́ ẹ̀ bá ti gbọ́, láàárọ̀ òní, àwọn agbébọn ya wọ immigration office nílùú Ògbómọ̀ṣọ́. Wọ́n sì wọbẹ̀, wọ́n sì kó gbogbo wọn, gbogbo nǹkan tí wọ́n fi ń ṣọ́ra, gbogbo nǹkan tó jẹ́ nǹkan ẹ̀ṣọ́ táwọn immigration lò nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn ọ̀dọ́ agbébọn ti ya wọbẹ̀ lónìí. Wọ́n yìí ti kó gbogbo àti bọ́ o àti gbogbo nǹkan tó ń lò gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ o. Ní òní ọjọ́ 3 oṣù kẹfà, on the 3rd of June 2026, à ń kó kan lẹ̀ àti ìrírí kó tán. Ọ̀tọ̀ ní ti àwọn ọmọ tí wọ́n jí kó l'Ógbómọ̀ṣọ́. Wọ́n tún ti wá gbé àbúrò Adélábù, ìyàwó rẹ̀ àtàwọn ọmọ, wọ́n jí gbé ní Ìbàdàn lónìí kan náà. Wọ́n tún ti wọ immigration office l'Ógbómọ̀ṣọ́, wọ́n kó bọn, wọ́n kó gbó tán ta mọ́ra. Ṣé ẹ rí i pé ogun ti wọlé, ogun ti gbé mọ́ báyìí? Ogun ti yọ̀dá o, ó ti dẹ̀gun ẹni ogun bá pa àpagbé. Ẹ̀yin ìjọba wa, ẹ̀sìn lẹ́yìn gbìyànjú, ẹ̀ ń gbìyànjú, ẹ̀ ń gbìyànjú. Èmi ò rí gbìyànjú yín wá o. Immigration office wọn lọ báyìí, wọ́n ti kó bọn. Bóyá àwọn ọ̀dọ́ agbébọn, bóyá wọn ò léèyàn kó bọ̀ fún wọn mọ́ ni, kò yé mi. Bóyá àwọn tó ń sponsor wọn, wọn ò fẹ́ sponsor wọn mọ́ ni, kò yé mi. Wọ́n ti lọ kó bọ̀ immigration office. Tí ẹ mọ̀ pé police yẹn ní ó kù lọ́la, nígbà bá dọ̀là, wọ́n ti lọ police yẹn, wọ́n lọ kó bọ́n. Tó bá yá, wọ́n mọ̀ lọ army barrack. Àwọn tá a ní wọ́n sọ wa tí wọ́n gbé mọ̀ dání, tán wà fully armed, bandit ń lọ ọ̀dọ̀ wọn, àwọn agbébọn ń lọ ọ̀dọ̀ wọn, wọ́n wọlé tí wọ́n ń gbàbọn, wọ́n ń lọ́wọ́ wọn. Ká tó wá láwa yọ àwọn aráàlú lásán tá àti ẹ̀ níbọn tá à ní nǹkan kan, ọbọ̀ la fẹ́ bá yàrá já báyìí. Irú ìlú wo la wà yìí? Kí la nígbà wo nílẹ̀ Yorùbá di rádaràda báyìí? Nígbà wo ni gbogbo rádaràda òfò yìí ti wà bẹ̀rẹ̀ náà? Ó wá lágbára báyìí o. Níbo la fẹ́ bá yàrá já? Kílákílá oníwo la fẹ́ kọ sí gbẹ̀du? Báwọn immigration tán lóbọn tán lè fi wọ ọ́fíìsì wọn tí wọ́n kó bọn, níbo ni wọn ò lè wọ̀? Ilé ìwò gangan wọn ò lè wọ̀ báyìí. Wọ́n ti wọnú iléèwé, wọ́n káwọn ọmọ. Mo sì ráwọn èèyàn tán ṣe protest nìbàdàn, wọ́n lọ governor's office, wọ́n tún fìbọn lé wọn. Ah, ìlú yìí ti lé o. Àti ìwà ẹdúró ná, kí ni ìjọba fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ gan-an? Lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ particularly, wọ́n ká àwọn ọmọ bíi 42 lọ, wọ́n tún lọ immigration office, wọ́n tún lọ kó bọn. So ẹni àwọn tí ń rìn káàkiri nínú ìlú Ògbómọ̀ṣọ́ gan wọn ò safe. Kí tiẹ̀ là ń wí? Ṣé tí Ìbàdàn gan safe? Àfi bí mo ti ṣe dáwọn kan lórí mídíà tí wọ́n ń janu káàkiri, ìjọba try, ìjọba try, ó dà pé ibi tá a bá dé yìí, àdúrà ló kù ìjọba. Mo tiẹ̀ rí kan, ọmọkùnrin kan, ọmọbìnrin kan, ó lóun kọrin. Ẹ jẹ́ n wá fídíò ẹ̀. Ó kọrin, mi ò tiẹ̀ gbóni ẹ̀ rí, torí mi gbóni ẹ̀ bóyá torí pé mi ò kì í ṣe Christian, kò yẹ kí n gbóni ẹ̀. Àwọn kan ló ti kọrin rí, ó wá sẹnu bálabàlá báyìí. Níbo la fẹ́ bá yàrá dá? Ẹ jẹ́ wọ́rọ̀ tó ọmọbìnrin tiẹ̀ sọ. Èmi ọmọbìnrin rí tí èyí tó ṣẹlẹ̀ ní báyìí báyìí báyìí. Ẹni tó bá fẹ́ rí full details information yẹn, kó lọ sí Vanguard News. Vanguard gbé, Daily Post Nigeria àwọn náà gbé. Ó ti wà lórí Facebook platform, Instagram, ó ti wà lórí platform káàkiri. Lónìí náà ni, lónìí kan náà ni, lónìí kan náà ni nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn dẹ̀ ń protest. So dájúdájú, àwọn tó ní káwọn mọ́mọ́ lọ léèwé, wọ́n mọ tó ṣẹlẹ̀, wọ́n mọ tó ṣẹlẹ̀ gangan fi káwọn mọ́mọ́ lọ léèwé, wọ́n mọ̀ kó léwu.
There, they are your children. They are my children. Àwọn tó dúró tó wojú Ọlọ́run wà lára àwọn ọmọ tó gbé. Àwọn ọmọ kan, ọmọ mẹ́rin, ọmọ márùn. You can't say that President or the vice president, or they are not doing what they have to do. They are working. You can't say they are not working. Even the security personnel, wọ́n lè ti débẹ̀, wọ́n lè ti gba, wọ́n lè ti súnmọ́ tòsí ibẹ̀ láti rescue àwọn ọmọ yẹn. Kógùn bò wọ́n lójú kọ́ má rí.
Sẹ́ni pé wèrè tí yíwo rí eléyìí? Ẹ jọ, ológun àná tá àbí wọ́n lọ ti wọ́n lọ tí wọ́n ní wọ́n náà ti kọ́ni rí, tá ń gbowó fún iṣẹ́ ta ló ń ṣe? Ṣẹ́ṣẹ́ aráàlú ló ń ṣe ni àbí iṣẹ́ ìjọba? Only the president are working, the governor are working, the security personnel are working. Even àwọn security personnel, wọ́n lè ti dé ibi tán káwọn ọmọ sí, kóògùn òun jàbò wọn lójú, káwọn Fúlàní sóńgó jàbò wọn lójú kó mọ̀ rí. Nígbà àwọn ò gbọ́mọ ẹ, apẹ́ ń gbọ́mọ ẹni sọ̀rọ̀ òfò tó mọ̀ sọ lẹ́nu ni. Iṣẹ́ orin láyé mọ̀ mọ̀ lọ́jọ́ kò di iṣẹ́ orin ẹ̀ ò lórí compose mọ́. Ìwọ alẹ́ lórí compose kó rìrì ọmọ pé nígbà orin tá ló ń kọ gan sóò rọpọlọ fi kọ́ èèyàn náà dandan wo bó ṣe rí bí ẹni ayé ti pàtì, bí ẹni àkọ́tí ayé gbọ́dọ̀ ti sọ lẹ́nu. Gbogbo nǹkan báyìí wọ́n, gbogbo nǹkan Nàìjíríà sí wọ́n ti sọ lóṣèlú, wọ́n ti sọ gbogbo nǹkan Nàìjíríà lóṣèlú, kò tiẹ̀ wá yí wa mọ́. Ẹ tún gbọ́n tára lu eléyìí, sára lu eléyìí, abẹ́rẹ́ kò lu ṣèjọba ṣé tọ́wọ́ tó ti àgbówó fún ọ, ṣé ìwọ náà sí gbogbo èèyàn àbí kó wá bá a sọ̀rọ̀? The government are working, ìjọba ń gbìyànjú agbára wọn. Nígbà ń gbìyànjú agbára wọn, ó di adi bandit mélòó tí wọ́n ti mú? Ó di bandit mélòó tó ti mú balẹ̀? Àwọn bandit tí ò rí ìjọba bíi threat, wọ́n yìí ṣẹ́ ìjọba bíi threat náà lọ kó ọmọ ní school bí wọ́n tún kọrí sí immigration office. Wọn ò rí ìjọba bí ẹni pé, wọn ò tiẹ̀ rí ìjọba bí ẹni pé wọ́n ń threat àwọn. Adẹ̀ ń sọ̀rọ̀, àwọn kan, àwọn olóyè Sunday Igboho, àwọn ẹni sọ pé àwọn fẹ́ ìlú ẹkùn, àwọn fẹ́ dálẹ̀, àwọn fẹ́ máa lọ káàkiri. Àwọn wèrè kan tún sọ pé ẹ̀kẹ́ ṣé Sunday Igboho lọ ẹkùn ọ́fíìsì olórí kó gbé security network àbí ẹ̀kan lé lọ́wọ́. Yàrá tún gbọ́n tẹ́lẹ̀ náà wí bóyá wọ́n débẹ̀, ògùn wá rúbò wọn lójú. Orin táwọn ọkọ̀ fáwọn òbí tán kọ́ ọmọ wọn nu nípa àwọn ìjọba wa, àwọn ọlọ́pàá débẹ̀ o, àwọn sójà débẹ̀ o, ògùn rúbò wọn lójú ni o. Ògùn táwọn ọkọ̀ fáwọn òbí tán kọ́ ọmọ wọn nu ayé pé àwọn Fúlàní lóògùn ju wọ́n lóògùn ju àwọn ti Àmọ̀tẹ́kùn, OPC, ìlú ẹkùn, kí ló kọ àwọn tí wọ́n gbókì, Àgbẹ̀kọ̀yà tán wọ́n gbókì. Ayé pé àwọn bandits wọ́n lóògùn ju wọn lọ́nu. Sọ̀rọ̀ tiẹ̀ nu. Jẹ́ ń gbọ́ wèrè iwájú, ó dà pé ángànà ti worí eléyìí gan chájẹ́ ń gbọ́.
That is the place of prayer. Yes. Ká má sọ pé torí pé àwọn children ago, even the fathers, àwọn ọkùnrin, àwọn obìnrin, àwọn ọ̀rẹ́ ẹlòmíì, ìyá ẹlòmíì, ọmọdé ẹlòmíì, bàbá ẹlòmíì, ọmọ ẹlòmíì tó gbé. So don't let anybody say kíní kan ni. Don't let anybody control you. Don't let them use you for anything. Because you don't even know the next person that is coming in. You don't know what will happen. But right now, let's pray for our nation, Nigeria, our country, Nigeria.
Ẹgbẹ́ inú olórí burúkú sọ̀hún, ṣé bá dùn àgán lẹ ti ń gbà látijọ́ yìí? Ṣé bíbi tá àdúrà yín sun adé ni? Mo now let's pray for our nation Nigeria, our country Nigeria. Ó dàbí kí n rí face to face, kí n máa gbọ́ ìfọ̀tìbò jọ kí n prayer point yẹ o. Ibo lódojú àdújọ àkọ́? Let's pray for our nation Nigeria, our country Nigeria. Táwọn àtọ́ka rí padà ní ìsìn báyìí, Nàìjíríà láti dojú àdúrà kọ àbí? Ẹ mọye àdúrà tí a ti gbà fún Nàìjíríà. Ṣáàdúrà wọ́ọ̀kì fún Nàìjíríà lè báyìí. Àdúrà wọn fi tún Amẹ́ríkà ṣe, àdúrà wọn fi tún UK ṣe, Saudi Arabia àti mọ́ lálàwọn làwọn lálàwọn gan. Wọn ò láwọn odò tàdúà tàdúà làwọn ọmọ ìgbà tílù àwọn fi dá. Wọ́n pọ̀ òkè lọ US, wọ́n kó security wọ Kaaba. Wọ́n mọ̀ pé ẹlẹ́fẹ́ wá jí Kaaba gbé. Saudi Arabia wọn ò ṣe fàlàwọ̀ sọ Kaaba. Ká mọ̀ gbàdúrà fún Nàìjíríà. Ibo láwọn adájọ́ àdúrà wa kọ ọ̀yà Ọlọ́run jẹ́ Nàìjíríà ọmọ rówó sówó Nàìjíríà ò rí tó lè fi túlù ṣe ni. Ọlọ́run jẹ́ powó mọ́ sun. Ẹ ṣé epo wọ òsún ni? Sáàrẹ́ epo wà ní sáà sọ Nàìjíríà ò lówó ni? Àdúrà wo lórí ẹ fẹ́ ká máa gbàgbé àìpé ẹ̀yin olórí ibú àfàdúrà jagun, orí yín ti dàrú. Àdúrà wo ló fẹ́ ká máa gbàgán? Bàdúrà bá ti àfẹ́ ṣiṣẹ́ ní ìsìn báyìí, àwọn ọmọ tí wọ́n jí gbé lọ lẹ́ẹ̀mọ bí irú àdúrà tẹ́lẹ̀ gbà, bóyá sọ jí ni o, bóyá sọ dákú ni o, bóyá sọ yíra mọ́lẹ̀ ni o lẹ́ẹ̀ṣẹ̀.
Ni wọ́n fi ká ọmọ ń padà. Nàìjíríà lẹ́sìn wọn gbàdúrà fún. Kí irú àdúrà wọlé gbà fún Nàìjíríà o? Pípé ó tòrò àbí gbogbo equipment, gbogbo ohun tá a nílò tí ìlú lè fi dá, Ọlọ́run ti ṣe fún wa. Àwọn kan ò tiẹ̀ répo rárá nílùú yìí láwọn ìjọba kan táyé pé kòkó, ọ̀pẹ, owó rẹ̀ ni wọ́n fi gbé nǹkan rẹ̀ ṣe. Ṣe bá asáré kòkó àṣìbàdàn, gbogbo àwọn nǹkan táwọn ológun ṣe ń gbà yẹn, ọwọ́ àti di páwọn eléyìí répo, wọ́n rówó bìtìbìtì, wọ́n rówó bìtìbìtì. Ó ní iye owó tí Dangote fún wọn, ó ní iye owó tí gómìnà kan gbà. Owó wà ní láti fi ṣe nǹkan, mo wá ṣe nǹkan. Olórí búkú yín, ẹtún ní oko àdúrà náà ní ká máa lọ. Ṣé ká gbàdúrà kọ́ lọ́wọ́ olùwọ́n pa ni? Kí ló lè bá a dá? Gbogbo àwọn èèyàn jáde níbẹ̀ yẹn, wọ́n ṣe protest. Wọ́n jókòó pẹ́lẹ̀ mú lẹ́bi ọkà sàárà. Ẹ àgbà gbàdúrà fún ìjọba, ẹ ìjọ àgbà ká gbàdúrà fún Tinubu kó wọlé second term, àbí ká gbàdúrà fún Ṣèyí Mákindé kó ra jet. Ọpọlọ àwọn míì ti jàn, òun sọ̀rọ̀ ọpọlọ ẹ̀nú jáde.
All we have to do is to pray for our country, Nigeria. Má jẹ́ kó máa tì ẹ́ kiri. This time is the time. Every individual in your houses, you need to pray for these children. You need to pray for Nigeria. The soil, the air, the grass.
Ẹ wo gbẹ olólùfẹ́ wa, ojú òní tí ọ̀rọ̀ tẹ́lẹ̀ ń sọnù mínú, ọ̀rọ̀ rẹ̀ yàtọ̀ sọ̀rọ̀ àṣírí tí wọ́n ní ká máa fáwọn fún rèé lè sí èèyàn kan pẹ̀lú orí mi ni. Ìjọba Nàìjíríà, ó ti kàn yín, ó ti kàn yín báyìí o, ó ti kàn yín. Ibi tẹ́ ẹ̀ bá yàrá já ni òye mi o. Bóyá ẹ̀ bá já léwẹ̀ ni, bóyá bathroom lẹ́ẹ̀ bá já, àbí ẹ̀ bá já sí tìrúm padà, ibẹ̀ òye mi o. Ogun tó bá fi lè wọlé wọlé wọlé, tó wọ immigration office, tó wọ immigration office, káràlú kọ́mọ́ ṣàfihàn o. Ṣé èpè yóò dé level débi tí àwọn ará Ògbómọ̀ṣọ́ táwọn náà mọ̀ fìlú lẹ̀ báyìí? Ṣé èpè level ibi tó ń bọ̀ nu? Nígbà àwọn ará Ògbómọ̀ṣọ́ bá fìlú lẹ̀ tán sáwá bí Ìbàdàn, tó di pẹ́ńjì gbẹ̀ngbẹ̀ náà ní Ìbàdàn náà, ibo làwọn alábàdàn ó sá lọ? Wọ́n ó sá lọ Èkó. Níbo làwọn ará Èkó sá lọ? Ṣe gbogbo àwọn tó wà ní gbèríko Òkè Ògùn, gbogbo àwọn èèyàn kọ́lọ́mọ́jẹ wọn ti fi nǹkan sí wọn tán. Nígbà wọn bá pa gbogbo atán nìsín, tá lè fẹ́ mọ̀ sí ìjọba lé lórí? Ó kù yín, ó kù wá yín báyìí, ó kù yín, ó kù sí ọwọ́ yín. Nígbà wá gbogbo aráàlú tẹ́tún orí yẹn gbé mọ́ mọ́ pé ẹ̀yin olóṣèlú náà ó mọ̀ wọlé gbé ilẹ̀ kọ̀ọ̀kan àwa òbí tá a lọ gbé ilé ìfowópamọ́ tẹ́ fi wò ní fọ́ ìtẹ́ gbòòrò ní láṣẹ lọ Olúmọ̀rẹ́, láṣẹ lọ Ọ̀fà mo kí ayé làbọ̀rọ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́. Èsì Ifá iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́lọ́kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ̀ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kànlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀ ní knockout combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP knockout combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wá ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀, òun ni à ń pè ní ìdákọ́lẹ̀.
Kit ni a ní ní olómi, a dì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.